Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Lákẹ́sọ ilé.
Lákẹ́sọ ilé kẹ́bẹ̀rẹ̀.
Alápẹ̀rù lákẹ́sọ ilé.
Ẹgbẹ́ Ìdòwú ní mọ́ Ìdòwú ògo. Alówó má fi ṣe gbéraga. Olówó tí ń fún ní jẹ.
Tí ń fún ní mu. Tó tún fowó rọ tálíkà lọ́wọ́.
Ọmọ òkè. Ọmọ bàbá ń gbà fẹ́.
Oníbàjẹ́ kò àwòrán àwòrán lẹ́kọ̀ọ́ ń wẹ̀yẹ òkè. Wọ́n ṣe lára títí wọn ò rí bí bá wọlé. Òṣìkà ènìyàn irọ́ lọ́pàá kò sáyè. Àṣà kọ̀ ń wá òun lásán ni kò láwọn gbé. Ó ti yẹ kó yé wọn. Làdó ti gòkè àgbà ẹ lọ rèé jókòó jẹ́.
Ó ti gòkè ròdò.
Ẹ lọ rèé wá bí wọ́n sí.
Làdó ti gòkè àgbà.
Ẹ lọ rèé jókòó jẹ́. Ẹ lọ rèé wá bí wọ́n sí.
Bó bá wẹ̀ mọ́.
Ojí ilẹ̀ lọ́pọ̀ ilé.
Òun bá yóò ṣe ẹ̀ṣẹ̀ ọlọ́dọ́ kò dúpẹ́ kò tọ́pẹ́ dá. Àjànà kú tèmi kó kìí kìí. Pàdé tèmi ò báyé ṣe, pàdé tèmi ò Wá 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 wá.
Báyọ̀ ṣe. Báyọ̀ ṣe.
Ó kìí dé.
Báyọ̀ ṣe. Báyọ̀ ṣe. Báyọ̀ ṣe.
Pàdé tèmi ò.
Báyọ̀ ṣe. Báyọ̀ ṣe.
Ó kìí dé.
Báyọ̀ ṣe.
Àwọn làdó omi ò.
Báyọ̀ ṣe. Báyọ̀ ṣe.
Ó dé tòwó tòwó.
Báyọ̀ ṣe.
Bọ́sọ̀rọ̀ ló náwó lọ́wọ́. Ń bọ̀ báyọ̀ ṣe. Ọ̀gá wọn tẹ̀wé.
Ọ̀gá wọn tẹ̀wé ló jẹ́.
Ọ̀gá wọn tẹ̀wé ló jẹ́.
Ọ̀gá wọn tẹ̀wé ló jẹ́.
Sẹ́ríkì àwọn tẹ̀wé ńláńlá.
Ọ̀gá wọn tẹ̀wé ló jẹ́.
Ọ̀gá wọn tẹ̀wé ló jẹ́ o.
Ọ̀gá wọn tẹ̀wé ló jẹ́.
Sẹ́ríkì àwọn tẹ̀wé ńláńlá.
Ọ̀gá wọn tẹ̀wé ló jẹ́.
Ó lè rọ̀bà.
Ó tún gbà á padà. Ó lé ọba, ó tún gbà á padà.
Kí n mọ̀.
Ó lé ọba, ó tún gbà á padà.
Ire
gbogbo tọ́ta gbà lọ́wọ́ ẹ̀.
Ó lè rọ̀bà.
Ó lé ọba, ó tún gbà á padà. Ó lé ọba, ó tún gbà á padà.
Báṣọ̀run.
Ó lé ọba, ó tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ ẹ̀.
Sẹ́làdó.
Wọ́n Nàìjíríà.
Sẹ́làdó.
Wọ́n Nàìjíríà.
Omi ní bá dára ló yẹ ká wí. Bí bá bímọ bí ò bá jọ mí máa gbé tọrẹ fún ọmọ ológun àná. Ládì yìí gan bàbá jù sọ́ba yẹn ló.
Ṣé o tún dé?
Ìwọ ló tẹ wọ́n yẹ sọ́run o.
Owó sí láyé, Ọlọ́run táwọn yọ padà.
Owó máa ń bọ̀ wá. Gbẹ̀gbẹ́ ní Solution 23 dédé ló ṣe. Gbẹ́ta ló wà
lọ́jọ́ kọjọ́.
Ẹni tí wọ́n ní kò lè pa kọ́lákọ́lá
Kọ́lé aláròrò.
Kó àgìrìkì.
Gbogbo ara ló fi ṣògo.
Làdó má mi kàn.
Ohun gbogbo ní sẹpẹ́.
Ara ń bẹ́. Bí o fẹ́ dá. Ayé rò mọ̀ nípa kádàrá ẹ̀dá làdó.
Ara ń bẹ́ tí.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.